Ìjàḿbà ọkọ̀ wáyé lórí afárá kẹta lẹ́kọ̀ọ́, ọ̀pọ̀ fara pa yánnayànna. Kò tí ì ṣeé ṣe láti fìdí iye èèyàn tó ṣòfò ẹ̀mí nínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lórí afárá kẹta tí wọ́n ń pè ní Third Mainland Bridge lẹ́kọ̀ọ́ múlẹ̀, ṣùgbọ́n bá a ṣe gbọ́, ọ̀pọ̀ èèyàn ló pàdánù ẹ̀mí wọn sínú ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ sì wà ní bákúbálà láwọn ọsibítù tí wọ́n ti ń fún wọn ní ìtọ́jú pàjáwìrì lọ́wọ́. Ọwọ́ ìyálẹ̀ta ọjọ́ Etí Friday, ọjọ́ 21 oṣù keje yìí níjàmbá náà wáyé nítòsí ìyànà tó wà láàrin Adékúnlé sí ọ̀nà Adéníjì lórí afárá ọ̀hún. Nínú àwọn fídíò tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára nípa ìjàmbá náà, bọ́ọ̀sì akérò funfun kan pẹ̀lú ọkọ̀ míì níṣẹ̀lẹ̀ ọ̀hún kàn. A rí àwọn èrò inú bọ́ọ̀sì ọ̀hún tí wọ́n ti fara gbọgbẹ́ yánnayànna, tí ọ̀pọ̀ wọn sì ń kérora lórí títì tí ìjàmbá náà fọ́n wọn ká sí. Àwọn kan nínú àwọn èrò náà kò lè sọ̀rọ̀ rárá, bẹ́ẹ̀ ni wọn ò sì mira. Kò dájú bóyá wọ́n ṣì wà láàyè tàbí wọ́n ti kú, nígbà táwọn míì ń jẹ̀rora gidigidi pẹ̀lú ọgbẹ́ tó wà lára wọn káàkiri. A rí àwọn ẹrù, báàgì arìnrìn-àjò, àpamọ́wọ́, fóònù àti aṣọ àwọn èrò tó ti fọ́n ká. Gbogbo ara bọ́ọ̀sì akérò náà ló sì ti di jẹ́gẹ́jẹ̀gẹ́, àfàìmọ̀ ni kì í ṣe pé ó tàkìtì lórí eré. Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbófinró ti débi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti ń ṣáájú àwọn tó fara pa, ẹnìkan tọ́rọ̀ náà ṣojú rẹ̀ sọ pé ọkọ̀ agbókùú-gbáláàyè ìjọba Lagos State Ambulance Service (LASAMBUS) ń pààrà àwọn ọsibítù ìjọba tó wà nítòsí ni láti kó àwọn tó fara pa lọ fún ìtọ́jú pàjáwìrì. Kò tí ì sí àtẹ̀jáde kan látọ̀dọ̀ àjọ tó ń rí sí ìgbòkègbodò ìrìnnà nípìnlẹ̀ Èkó, ìyẹn LASTMA, àti àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì LASEMA títí di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.